Àwọn ọmọ ẹgbẹ́ ìdàgbàsókè agbègbè lábẹ́ ẹkùn ìdìbò aṣòfin àgbà mẹ́tẹ̀ẹ̀ta tó wà ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n péjọ sí Abẹ́òkúta láti sààmì Àyájọ́ Ìdàgbàsókè Agbègbè Lágbàáyé àti Àyájọ́ Ọjọ́ Káràkátà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, nígbà tí ó ń sọ pàtàkì ìwúlò ẹgbẹ́ ìdàgbàsókè agbègbè fún ìlọsíwájú àti ìdàgbàsókè àwùjọ, wòye pé ẹgbẹ́ náà ni alárinà láàárín ìjọba àti àwọn ènìyàn ní àwùjọ. Ó wá ṣèlérí láti máa tẹ̀ síwájú pẹ̀lú àtìlẹ́yìn tó ń ṣe fún wọn. Ìyá ẹgbẹ́ ìgbìmọ̀ tí ó wà fún ọ̀rọ̀ okòwò ní ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ aláṣẹ iléeṣẹ́ Òní Electronics, ìyẹn tó ń ṣe Olóyè Florence Mojísọ́lá Òní Quadri tí wọ́n ṣe ojú fún àti àwọn mìíràn tí ó wà níbi ayẹyẹ náà gbàgbọ́ pé ẹgbẹ́ ìdàgbàsókè agbègbè ń kó ipa pàtàkì nídìí ìṣọ̀kan àwọn ará ìlú. Gbáǹkọ́gbì ayẹyẹ náà ni bí wọ́n ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí kan ní àmì ẹ̀yẹ "Ó káre ọmọ ọ̀dọ̀ rere", lára wọn ni a ti rí Olóyè Mojísọ́lá Òní Quadri tí wọ́n ṣe ojú fún fún ìkópa nídìí ọ̀rọ̀ ìlọsíwájú àwùjọ. Isiaka Alimọ̀ ni ó jábọ̀ ìròyìn yìí.